Ṣe tóbi tó jọ̀rọ̀jọ̀rọ̀. Báwo ló ṣe lágbára tó sẹ́? Kàbìtì kàbìtì tó dá ayé, fẹ̀fẹ̀fẹ̀fẹ̀ tó dá ọ̀run, ìwọ lọ́ba lórí ohun gbogbo. Kábíyèsí o, kábíyèsí. Àwa àtàjẹmọ́, àwa àtàjẹmọ́, àwa àtàjẹmọ́ rẹ̀ ní gbangba. Kí ló ṣe ló gbà ní gbangba? Ọwọ́ agbára rẹ̀ gbangba. Ó fi gbà wá ní gbangba. Nana ló ní Heavenly Lord, your name is wonderful. Your name is excellent. Your description is beautiful. We worship you, Lord, for you are mighty. You got the whole world in your hands. Hey, Heavenly Lord, your name is wonderful. Your name is excellent. Your name is beautiful. We worship you, Lord, for you are mighty. You got the whole world in your hands. Ọlọ́run ó ní fi ọba ló máa jẹ́. Ìwọ lolúwa. Ọba ló
máa jẹ́. Ògo ni fún Ọlọ́run ẹ̀mí mímọ́.
Àìlè yí padà ayérayé nínú ayé Ọlọ́run tó ní kọ́kọ́rọ́ ohun gbogbo ayé lọ́wọ́. Ó tẹ́lẹ̀ bí ẹni tẹ́ni ó ta sọmọ bí ẹni taṣọ. Òkèlè fẹ̀fẹ̀ tó ṣọ́ ayé àjẹ́ ò lè gbé mi. Aṣíwájú ogun lálọ, akẹ́yìn ogun lábọ̀. Ọlọ́run tó ṣe mímọ́, ìwọ nìkan tí gbogbo ayé ń forí balẹ̀ fún. Gbogbo áńgẹ́lì ṣe mímọ́ mímọ́. Ìwọ tó dùn bí òkúta sádì àti jasmine ní wò. Àwọn áńgẹ́lì kan ń bẹ lórí ìtẹ́ ọ̀run, àwọn kan fi ìyẹ́ wọn bojú. Wọ́n fi ìyẹ́ wọn wẹsẹ̀, gbogbo wọn ló ṣe mímọ́. Àwọn ń pariwo wípé ọba ló máa jẹ́. Ọlọ́run ọba ló máa jẹ́. Ẹ sọ̀rọ̀ ọba tí a pè tó fi dandan mú. Ọba ló máa jẹ́. Tó fi dandan mú kí ló máa jẹ́? Ọba ló máa jẹ́. Ọlọ́run orí òkè táwọn yìí lódodo. Dájúdájú Olúwa. Lódodo.
Dájúdájú.
Lódodo dájúdájú Olúwa.
Lódodo dájúdájú.
Àánú rẹ̀ ló máa wà títí ayé lódodo dájú.
Dájúdájú.
Ìfẹ́ rẹ̀ yóò máa wà títí ayé kílẹ̀ wí. Tí wọ́n torí mo ti ní Jésù lọ́rẹ̀, ọjọ́ owó gbogbo. Onìkan lárẹwà tí ọkàn mi fẹ́. Òun ṣẹ́ni tọ́nú ìpàdó ìràwọ̀ òwúrọ̀. Onìkan